Ìyá mi.
Ó ọkọ mi.
Irú ẹ̀kọ́ tẹ́ni rèé lọ kọ́ lábàá kárí bá ti ṣe. Irú ẹ̀kọ́ náà ni àwọn òbí ọ̀rẹ́ mi Àdìgún ní kóun náà lọ rèé kọ́ ní àbá Ìwọ̀nlọ̀rẹ́dùn. Mo wá rò ó pé kí n tẹ̀lé ọ̀rẹ́ mi Àdìgún lọ sí àbá Ìwọ̀nlọ̀rẹ́dùn, kájọ lọ rèé kẹ́kọ̀ọ́ náà, kí mi máa rí àbá kárí bá ti ṣe mọ́.
Àgbẹ̀dọ̀, ọkọ mi Adéyanjú, ṣé wo mọ̀ pé Ìwọ̀n lọ̀rẹ́ dùn gẹ́gẹ́ bí orúkọ àbàtọ́ ọ̀rẹ́ rẹ̀ Àdìgún lọ ni? Ah, òwe Yorùbá kan sọ pé ogún ọmọdé kan kò lè ṣeré pógún ọdún. Àìsí ìṣọ̀rẹ́ èrò ká yọ̀, bó pẹ́ bóyá èrò yóò relé rẹ̀. Bó o bá rèé bọ̀rẹ́ rẹ kẹ́kọ̀ọ́ pọ̀ lábàá Ìwọ̀n lọ̀rẹ́ dùn, bó o bá yege jọ̀rẹ́ rẹ lọ, ọ̀rẹ́ rẹ yóò ṣe lára. Èèyàn méjì ò sì lè kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹnìkan yóò ṣubú, ẹnìkan yóò dìde ni. Bí ẹni tó ṣubú bá wá jẹ́ onílara ẹ̀dá, yóò ṣokùnfà bí ẹni tó dìde bí yóò ṣe ṣubú. Ah, àbá káríbá ti ṣéun gan ló lọ.
Ẹ ṣé ìyá, ẹ ṣé, ẹ kú àmọ̀ràn. Ní kété tẹ́ tí wàá bá mi sọ̀rọ̀ náà báyìí, àbá kárí bá ti ṣe gangan òun náà ni wọ́n lọ.
Ah, ó káre ọkọ mi Àdìgún, ó ṣoríire.
Àṣẹ.
Ó sì rí bá ti ṣe.
Àṣẹ.
Ó rọ̀ náà gbégbá. Bá a bá ń ṣọ̀rẹ́, ká máa fàyè jálẹ̀, torí awọ fẹ́lẹ́ bonú kò járíkùn ara wa.